Ẹ kú dídí àkókò yìí. Ìròyìn yàjóyàjó ló wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alárá, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ní oníròyìn yẹn. Ìjẹ́ ti gbọ́ nípa ìlú Ìgbò nípínlẹ̀ Ondo níbi tó ti jẹ́ ìwọ̀ láti fẹ́ obìnrin pupa. Àwọn èèyàn Yorùbá jẹ́ ẹ̀yà kan tí kìí ṣe ẹlẹ́yàmẹ̀yà nídìí fífẹ́ ọkọ tàbí aya. Àti ọkùnrin tàbí obìnrin ni kìí ṣe àwáwí nípa àwọ̀ ara ẹnì kejì wọn, pàápàá lásìkò tí wọ́n bá yan aya tàbí ọkọ. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yìí kan náà, ẹ̀yà kan wà ní àárín wọn tí wọ́n máa ń tako fífẹ́ obìnrin tó bá ní àwọ̀ pupa. Ìlú Ìgbò ni orúkọ ìlú náà, tó sì jẹ́ ìlú ńlá ní ilẹ̀ káàárọ̀ oòjíire, tó sì wà ní agbègbè Ẹsẹ̀ Ẹ̀dó nípínlẹ̀ Ondo. Ọ̀pọ̀ amòye àti òǹkọ̀tàn gbàgbọ́ pé ìlú Ilé-Ifẹ̀ ni àwọn Ìgbò ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn kí wọ́n tó wà níbi tí wọ́n wà báyìí ní ìjọba ìbílẹ̀ Ìlàjẹ nípínlẹ̀ Ondo. Ìbéèrè tó sì ń gba ẹnu ọ̀pọ̀ èèyàn ni pé kí ló dé tó ṣe di èèwọ̀ fún àwọn ọkùnrin nílẹ̀ Ìgbò láti fẹ́ obìnrin pupa bí aya sílé. Yorùbá ní odò kì í sàn kó má ní orísun tó ti ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí pẹ̀lú àwọn Ìgbò yìí. Kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ìlú Ìgbò àti ìdí tó ṣe lòdì sí fífẹ́ obìnrin pupa tí a kò ní sọ̀rọ̀ nípa Mọ́remí Àjàsorò àti ìlú Ilé-Ifẹ̀. Àjọṣepọ̀ ló wà láàrin ìlú Ìgbò àti ilẹ̀ Ifẹ̀ tó fi di pé ìlú Ìgbò fòfin de àwọn ọmọ wọn tí í ṣe Ìgbò pé wọn kò ní àǹfààní láti fẹ́ ọmọ pupa gẹ́gẹ́ bí ìyàwó. Ìbéèrè yìí ló mú kí iléeṣẹ́ ìròyìn Yorùbá kalẹ̀ sí ààfin Olúgbò ti ìlú Ìgbò, Ọba Ọbátẹrù Akínrùntàn, láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Bákan náà la tún kàn sí Ọ̀wọ̀ Ayékéré tìlú Ilé-Ifẹ̀, Ọba Sunday Olúwagbèmílékè, láti mọ ìhà tí àwọn náà kọ sí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí pé a gbọ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Kò tán síbẹ̀, iléeṣẹ́ ìròyìn Yorùbá tún fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni èèwọ̀ fífẹ́ obìnrin pupa sì wà nílẹ̀ Ìgbò di àkókò yìí. Yorùbá ní bí ọmọ kò bá bá ìtàn yóò bá àrọ́bá tí ṣe bàbá ìtàn. Olúgbò tìlú Ìgbò, Ọba Frederick Ọbátẹrù, ẹni tí Ọlọ́run dá Akínrùntàn, ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn pé ilẹ̀ Ìgbò jẹ́ ara ilẹ̀ Yorùbá lápapọ̀. Kábíyèsí ní àkókò kan wà tí ìlú Ìgbò máa ń kó àwọn èèyàn Ilé-Ifẹ̀ lẹ́rú, tó sì nira púpọ̀ fún àwọn akọni alágbára ọkùnrin ní ìlú náà láti gba Ilé-Ifẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ogun Ìgbò tó wà ń kó wọn lẹ́rú. Ó tẹ̀síwájú pé Mọ́remí wà lára àwọn ẹrú tí àwọn ọmọ ogun Ìgbò kó lásìkò tí wọ́n kọlu Ilé-Ifẹ̀, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ arẹwà obìnrin, ó di ìyàwó Olúgbò lásìkò náà. Ọba Akínrùntàn tẹ̀síwájú pé Olúgbò ni ọkọ Mọ́remí tó sì bí ọmọ kan fún Olúgbò. Mọ́remí sá kúrò ní Ìgbò, ọmọ tó bí ni wọ́n sì fi rúbọ. Mọ́remí jẹ́ èèyàn tó pupa, tí pupa rẹ̀ sì jẹ́ èyí tí kò ní àbàwọ́n rárá, tó jẹ́ pé kò fẹ́ sí ọkùnrin tí kò ní fẹ́ dẹnu ìfẹ́ kọ arẹwà náà. Ní ayé àtijọ́, púpọ̀ àwọn obìnrin tí wọ́n bá kó ní ẹrú ni wọ́n máa fi ń ṣaya, tí Mọ́remí náà sì di aya ọba nítorí ẹwà rẹ̀ tó dá yàtọ̀. Ọba Olúgbò ṣàlàyé pé ìdí tí wọn kì í ṣe ń fẹ́ ọmọ pupa mọ́ nílùú Ìgbò ní nǹkan ṣe pẹ̀lú àjọṣepọ̀ tó wáyé láàrin Olúgbò ìgbà náà pẹ̀lú Mọ́remí Àjàsorò. Ọba Akínrùntàn fi kún pé nǹkan tí a kì í fẹ́ obìnrin pupa nìyí, Mọ́remí jẹ́ arẹwà obìnrin tó lẹ́wà. Kí wọ́n tó mú un kúrò nílé Ifẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí àwọn baba ńlá wa tó kúrò nífẹ̀ẹ́, ṣe mọ̀ pé ológun ni wọ́n. Ifẹ̀ ni wọ́n ti máa ń lọ kó oúnjẹ wá sí ìlú Ìgbò. Tí wọ́n bá sì fẹ́ lọ, gédé ọkùnrin 16 ni wọ́n máa ń rán lọ, tí wọ́n sì máa ń kó àwọn èèyàn lẹ́rú àti ìyàwó àti àwọn ọmọ wa wá sí ìlú Ìgbò. Ohun tí àwọn bàbá wa ń lò láti fi ṣe agbára nígbà náà ni wọ́n ń pè ní kánákò. Ó jẹ́ kí wọ́n rìnrìn àjò tó yẹ kí wọ́n rìn fún oṣù 6 ní 30 ìṣẹ́jú tàbí 20 ìṣẹ́jú. Tí wọ́n bá ti lọ, wọ́n máa ń kó ẹrú àti èèyàn bọ̀. Ifẹ̀ gbìyànjú gbogbo agbára wọn láti kojú àwọn ológun yìí, ṣùgbọ́n pàbó ló já sí. Kábíyèsí tẹ̀síwájú pé Mọ́remí wà lára àwọn ẹrú tí wọ́n kó wọlé sílùú Ìgbò tó sì di aya fún Olú Ìgbò. Ó jẹ́ kó di mímọ̀ pé Mọ́remí lo ọ̀pọ̀lọpọ̀ ọdún nílùú náà tó fi di pé ó bímọ fún Olúgbò lásìkò náà. Nígbà tí Mọ́remí di aya ọba ni ó bẹ̀rẹ̀ sí ní máa Tọpinpin kí ló fà á tí àwọn ọmọ ogun Ìgbò fi lágbára ju tàwọn Ilé Ifẹ̀ lọ. Àwọn èèyàn gba Ifẹ̀ ní àmọ̀ràn pé kí wọ́n lọ bá babaláwo nílùú kan tó súnmọ́ wọn pé yóò sọ nǹkan tí wọ́n máa ṣe fún wọn láti gba ara wọn sílẹ̀. Ó wá sọ fún wọn pé kí wọ́n wá ògùsọ̀ kí wọ́n dè mọ́ igi kí wọ́n sáná sí ògùsọ̀ ọ̀hún ní ẹ̀rọ kánákò. Nígbà tí àwọn baba ńlá ń kó ẹrú ni wọ́n ti mú Mọ́remí wá sílùú Ìgbò tó sì bímọ fún wa. Nígbà tí Mọ́remí dé ibi, ó rí gbogbo nǹkan tí wọ́n ń kó sára tó sì béèrè pé kí ni àwọn nǹkan yìí. Wọ́n ní kó dákẹ́nu ẹ̀ kó sì wọlé lọ. Mọ́remí Àjàsorò padà mọ̀ nípa kánákò tó jẹ́ ohun agbára àwọn ọmọ ológun Ìgbò tó sì ní láti sá lọ padà sí Ilé Ifẹ̀ láti lọ jábọ̀ pé òun ti mọ àṣírí Ìgbò. Lẹ́yìn tí Mọ́remí sọ àṣírí yìí fún àwọn Ilé Ifẹ̀ ní Ilé Ifẹ̀ borí àwọn ọmọ ogun Ìgbò. Èyí ló fà á tí àwọn ènìyàn Ifẹ̀ fi máa ń rí Mọ́remí gẹ́gẹ́ bí akíkanjú obìnrin, ṣùgbọ́n tí ìlú Ìgbò rí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ obìnrin. Nǹkan tó fà á tí a kò kí ń fẹ́ obìnrin pupa rèé o, nítorí ohun tí Mọ́remí ṣe fún wa. Ọ̀dàlẹ̀ ni Mọ́remí sí àwọn baba ńlá wa la fi sọ pé a kò gbọdọ̀ fẹ́ obìnrin pupa àjòjì gẹ́gẹ́ bí ìyàwó. Àṣà yìí sì wà lọ́wọ́ báyìí nílùú Ìgbò gẹ́gẹ́ bí kábíyèsí ọba Ọbátẹ́rù Akínrùntàn ṣe ṣàlàyé. Olúgbò ti ìlú Ìgbò ọba Ọbátẹ́rù Akínrùntàn jẹ́ kó di mímọ̀ pé obìnrin pupa pín sí ọ̀nà méjì o. Kábíyèsí ní ìyàtọ̀ wà láàrin obìnrin pupa tí kò ní àbàwọ́n àti obìnrin pupa tó bóra. Obìnrin pupa láì ní àbàwọ́n yàtọ̀ sí àwọn obìnrin pupa tó bóra wọn. Pupa tí kò ní àbàwọ́n là ń sọ o, kì í ṣe ẹni tó bó ara rẹ̀. Ọmọ Ìgbò lè pupa láì ní àbàwọ́n tó sì lè ní ọkọ, ṣùgbọ́n àjòjì bíi Mọ́remí tó pupa ni à ń sọ o. Ọ̀làjú ti dé, ọmọ wa sì ti wà káàkiri, ṣùgbọ́n àwa tí a wà nílé tí a mọ ìtàn yìí kò ní fẹ́ àjòjì obìnrin pupa. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.